O Lord, and let thy enemies be scattered. Ọlọ́run gbéra jẹ́ kó táwọn tàrẹ̀ká. Apá kejì, this is the second part of dandelion and okra. This is dandelion leaf. This is okra. There are many types of dandelion. This is one I want you to use, and this. I've spoken about the spiritual aspect of how to unlock woman, male and female reproductive organ that are spiritually locked from infancy, not the one that have been having intercourse, the ones that have been spiritually locked from infancy that they have never done it before. I've spoken about them. That is will be in part one. This one is part two. What can we use dandelion for? Dandelion is very good for cancer, for any heart disease, any free radical in the body, kidney stone, kidney failure, liver toxin, that's liver poisoning, and heart. Dandelion is very good. The same thing goes for okra. Okra is also good for the eyesight. It's good for diabetes. Yeah, it's good to cure diabetes. It's good for cancer. It's good for cataracts. Now you can combine the two. The mistake people used to make is that you need to soak. You soak in water. You can't soak this in water, and you can't squeeze it. It's very too powerful. Let me just say too powerful. Some people are doing it, but I'm not. I boil it. It's better you boil this. This can be soaked in water overnight, but I advise you boil it. Boil the two and drink. Just boil the two and drink. It will cure heart diseases. It will cure your blood sugar level. It will cure diabetes. It will cure hypertension, either hypertension or hypotension, that is high blood pressure or low blood pressure. It will cure it. Dandelion and okra. What can we use it for? A lot. Just any internal disorder apart from pile. I don't know about pile or worm. But infection, free radicals, toxin. If it has not escalated too much, just keep drinking this day and night. Morning, afternoon, night. Just like water. Just make sure you drink it every day. Between 7 days to 21 days, you will give honor to God. Shalom. Ohun tí mò ń sọ ni pé mo ti ṣe tí ọkùnrin àti obìnrin tó jẹ́ láti kékeré ayé wọn ni wọ́n ti ṣiṣẹ́ sí wọn lára kọ́ba má lè bá ní ìbálòpọ̀, kọ́ba lè kàwé wọn tán, ṣùgbọ́n tí àwọn òbí wọn wá gbàgbé tí ọ̀rọ̀ títú wọn sílẹ̀. Mo ti sọ báyìí máa lo ilá àti ẹ̀fọ́ yánrin láti tú wọn sílẹ̀ kọ́kọ́. Ìyẹn wà ní part one, ẹ lọ wò. Part two tí mo fẹ́ sọ ní ẹ̀fọ́ yánrin àti ilá, iṣẹ́ wo ló tún lè ṣe? Kò lè wo jẹ̀díjẹ̀dí. Ó dé mi ìrẹ́lẹ̀ sọ o, but kò lè wo, èmi ò mọ̀ pé bóyá ó lè wo jẹ̀díjẹ̀dí sàn, bóyá ó lè wo aràn. Ṣùgbọ́n gbó inú ẹ, kíndìnrín ní problem, ẹ ọkàn ní problem, sugar level, diabetes, ìtọ̀ ṣúgà, ẹ BP high, ìfúnpá lọ sókè, ìfúnpá lọ́lẹ̀, kíndìnrín, nǹkan kan. Ẹ ṣe bí omi lásán ẹ máa mú. Ìṣòro kan kan máa ń kọ́ gbo yanrìn mu. Ẹ má gbó yanrìn mu, yanrìn tí lágbára ju téèyàn lè gbòmù ló lè pààyàn. Ẹ ṣe bí omi ẹ máa mú. Eléyìí náà ẹ ṣe pẹ̀lú, ẹ lè ṣe méjèèjì pẹ̀lú ẹ̀. Ilá ó ní agbára láti wo àìsàn ojú, ó ní agbára fún èèyàn tí ó níkọ́ ìwà oní asthma, diabetes, wọ́n lè lò ó. Ilá ní agbára lórí sickle cell, so ó dẹ̀ ní agbára lórí àwọn kòkòrò kan tó wà nínú ara. So tẹ́ ṣe bí omi lásán, ẹ kàn máa mú, tẹ́ bá fi mú sí ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 3, ọkàn tó ń ṣe pípípípì, ìfúnpá tó ń lọ́kè tó ń lọ́lẹ̀, ìtọ̀ ṣúgà, gbogbo ẹ̀ Ọlọ́run á bá yín kà kúrò. Kíndìnrín tó ti ní problem á jí padà, liver tó ti ní ẹ̀dọ̀ àmọ́ tí ó máa mẹ́rin mọ́ á jí padà. Eléyìí ní eléyìí, especially irú gbogbo ẹ̀, ó nágbára lórí cancer àti tó ń pè ní free radicals.
Ó máa boost immune yín padà. Ilá náà máa boost immune system yẹn padà ni. Mi ní sọ jù yẹn lọ. Kọ́nà kó ràn wá lọ́wọ́. Jésù Kristi Olúwa wa. Àbọ̀rọ̀ lásán fọmọlúwàbí tó bá dénú àdódìndín. Ẹni náà tún lọ Google, ẹ lè lọ Google ẹ. Ẹ má waste owó yín mọ́. Kírísítẹ́nì, má lọ lé babaláwo, má lọ bẹ oṣó àtàjẹ́, má lọ gbẹ́bọ. Ọlọ́run fi ewé agbára sínú ewé àtegbò, ó fi sínú àwọn ẹja, ẹran tá à ń jẹ yìí. Ó náà dá gbogbo ẹ̀ fún ìmúláradá àtàláfíà wa ni. Bẹ́ẹ̀ ni ìtọ́nà wa tọ́lọ́ bá kọ́ mi, èmi á máa sọ. Èyí tó bá wùn yín, ẹ pè mí. Màá ẹ bá pè mí lórí nọ́mbà mi, +2348034701232. Ẹ sọ fún mi, ẹ WhatsApp mi, màá tún ṣe research lórí tí bá ti mọ̀, màá tún pè wá. Kò yẹ kí ìyà jẹ wá. That's all I know. Christians, don't go to occultists anymore. Don't go to traditional healers anymore. Don't go to witches and wizards for help. God said in the Bible that herbs are for, He created them for our healing. If you have any health or spiritual problem, WhatsApp me on +2348034701232. I will tell you what I know, or I will ask people what they know, and I'll bring it to you. You don't need to, we Christians don't need to suffer. God has made everything for us. Devil did not create herbs. God did, and He did create it for us. My number remains the same, +234701232. Like, share, comment, press the notification bell, subscribe. Please promote my channel, Awe 1978 TV. That is AWE 1978 TV. We are on TikTok, YouTube, and Facebook. Shalom.